Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wa ọmọ ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Gbogbo ọmọ Yorùbá, mo mí kanlẹ̀. Ǹjẹ́ ẹ mọ bó ṣe ń lọ láàrin K1 The Ultimate níbi ìsìnkú ìyá ẹ̀, níbi tó ti yẹ̀yẹ́ àwọn àlùfáà? Ṣé ẹ mọ̀ pé tó mú fún wọn wòtòwòtò? Ṣé ẹ mọ̀ wípé ó nídìí? Àṣírí ti wá tú báyìí o. Ṣé ẹ mọ̀ pé téèyàn ò bá gbé sàárà kọjá mọ́ṣáláṣí, wọn ò ní rí i fín? Now, àṣírí bí K1 The Ultimate bó ṣe máa ń bó káàdì, tó ṣe máa ń bó láyàn fún àwọn àáfàá. Ṣé ẹ mọ̀ wípé èèyàn tó bá ti fi rẹ̀ wọ́lẹ̀ tẹ́lẹ̀, tó ti so àgbàdo mọ́dì, ó máa da láwàdà ẹdìyẹ. Òun lọ̀rọ̀ àwọn àáfàá àti K1. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn yẹn, yàtọ̀ sí yẹn, ibi tí bàbá Tinubu ti pè é, tó ti ní kó ké fún ìyá ẹ̀, gbogbo àwọn ọ̀rọ̀ tóun àti bàbá Tinubu jọ sọ, ṣé ẹ mọ̀ pé padà loud, tọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ̀rọ̀. Ṣé ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọmọ àṣà ilẹ̀ Èkó ló ń gbé? Ẹni bá mọ̀ àwọn ọmọ Èkó, wàá ti mọ̀ pé Èkó ò ràn ẹ́. Anything Èkó lè sọ, anything ló lè jábọ́ lẹ́nu àwọn ọmọ Èkó. Wọn ò kí ẹ̀, wọn ò ká kún. Tó bá máa búra wọn gan, wàá máa gbàgbọ́ lórí burúkú nìyá ẹ. Ṣé bàbá ẹ ṣí èrè ni? Ṣé ká sọ pé ẹ̀jẹ̀ Èkó ló ń dà láàmú ni? Tó fi wá di pé ó fi wá wo àwọn àfáà sùsù tó fi sọ pé wọ́n ń ga mú. Àà, ó pọ̀, ó pọ̀. Ọ̀rọ̀ yẹn yìí tì èèwọ̀ àfa Ọlọ́run. Ṣé àfa àti wá dẹni yẹ̀yẹ́ tó yẹn ni? Ẹ wá mọ̀ pa bá ń bá rí bẹ́ẹ̀. Ṣé ká sọ wípé iṣẹ́ ọmọ Èkó kò sí tó lè dá lára ni? Kò sọ̀rọ̀ tó lè sọ, kò sọ̀rọ̀ tó fi wọ́n lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ tó ju ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn àáfàá, tó ní àwọn àáfàá ń ga mú, àbí ṣé ká sọ wípé àṣà náà ni? Àbí ká sọ pé bó ṣe mọ̀ sọ nìyẹn? Ṣé ẹ mọ̀ pé Oníkíjìpá padà fún wọn lésì? Oníkíjìpá fún wọn lésì o. Tí ẹ ò bá dẹ̀ gbàgbé wípé àwọn àáfàá ń ga mú yìí náà, K1 padà lọ play nígbà òkú ìyá ẹ o ní wedding. Torí tá a bá fẹ́ sọ, ẹ máa rí i pé lẹ́yìn ìgbà tó kú bàbá ìyá ẹ̀ yìí, bí ọjọ́ tó kú ìyá ẹ̀, ó sì lọ tó lọ play fún Oníkíjìpá o. Àbí ẹ jẹ́ ká wò dáadáa, ó yìí lọ tó lọ play dáadáa fún wọn fún ti wedding, tó dẹ̀ jẹ́ wípé ó dẹ̀ ní òkú ìyá ẹ̀ ṣe lọ́wọ́. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tá a bá fẹ́ sọ, ìgbà tí Alhaji Wasiu Ayinde Marshall tó máa sọ̀rọ̀ wípé àwọn àáfàá ń gamú, ẹja ti bí ìṣáná kíyèsí oògùn, ṣé ká sọ pé ó sọ indirectly ni, àbí ká sọ wípé kò bá Akéwùgbàgold wí wípé bóyá wọ́n ń gamú o? Ṣùgbọ́n ẹ mọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn lórí social media, ọ máa ń gbé e. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ, ṣé ẹ mọ̀ pé Oníkíjìpá náà wà ńbẹ̀? Bẹ́ẹ̀ ni, ṣé tó bá dẹ̀ máa jẹ́ pé ó fẹ́ sọ, kò ní lè sọrú ẹ̀ bẹ́ẹ̀ sí Oníkíjìpá láyé, kò ní lè sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n èmi mọ̀ wípé àwọn àáfàá alátẹnujẹ kankan, ẹ já wo ọ̀rọ̀ náà dáadáa, à á rí i pé àwọn àáfàá alátẹnujẹ kọ̀ọ̀kan wípé àwọn ló ń dọ́gbọ́n bá wí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé kò sí bá ṣe máa ṣe tó jẹ́ pé tá a bá pín tajá, a máa pín ti lè mọ́mù kan. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tá a bá ń bẹ́ràn wí, ẹja bẹ́ràn náà wí. Nígbà tí Oníkíjìpá wá sí ibẹ̀ tó dẹ̀ sọ̀rọ̀, tó pọ́n ẹ lé padà, torí pé o ti pọ́n ẹ lé tẹ́lẹ̀, ó wá nígbà tí ìyá ẹ kú, ó wá síbi tọ̀dọ̀ tòun náà wá play, ó dẹ̀ pọ́n ẹ lé nígbà tó kú ìyá ẹ, ó dẹ̀ wá. Lẹ́yìn tọ́rọ̀ yẹn ti fẹ́ máa di àríyànjiyàn, tó fẹ́ máa di ìjà, tó fẹ́ máa di ìkùnsínú àti ìjà nínú ojú agbó bẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn àáfàá tó ń bá wí lójú mi, àwọn àáfàá jẹ̀kọ̀jẹ̀kọ̀, sorry, àwọn àáfàá kéékèèké tó sì ń fi owó ṣẹ́ṣẹ́ ṣẹ́gun lọ́wọ́, òun ló ń bá wí. Ṣùgbọ́n ibi ẹ̀bi K1, ibi ẹ̀bi wọn ò ju wípé wọ́n kọ̀ láti tọrọ àforíjì.
Ẹ̀bi tán ní nìyẹn o, nítorí tá a bá fẹ́ sọ, nígbà tí Oníkíjìpá padà gba máìkì tó sọ̀rọ̀ pé kó lè yọ́nú everybody o, pé kí odidi K1 kó tọrọ àforíjì, kó tọrọ àforíjì, kí gbogbo ẹ̀ dẹ̀ die down. Ẹ̀bi tí K1 ṣe ni wípé kò lè tọrọ, ó kọ̀ láti tọrọ àforíjì. Ọba bá tẹ̀ á dẹ̀ gbá máìkì, á sọ fún wọn pé ẹ má bínú, àwọn ọmọ yìí tí wọ́n ṣe tára wọn ò balẹ̀ ni òun bá wí, àmì ìjẹ́ báyìí bàbá mi wí, ó ti lọ. Ṣùgbọ́n ṣe mọ̀, ìgbéraga ò ní fi ẹ̀dá ẹlòmíì lẹ̀. Àwọn ọ̀rọ̀ yo Bíbélì dẹ̀ ní ìgbéraga ní síwájú ìparun. Ní tó fi lè mú kó ní Kíjìpá tún sọ fún ẹ pé kó tọ́ra, at least wàá dẹ̀ tiẹ̀ pọ̀nlé bíi pé ó yẹ̀yẹ́ òun náà ni now. Ṣé o kẹ́ ẹ lè mọ̀ wípé dájúdájú náà ohun tó sọ náà ó mì ní ó dúró lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Torí tó fi lè mú tó fi lè tọrọ dáríjì, tó fi lè tọrọ pé sorry for that, ó tán. Yorùbá dẹ̀ ní pẹ̀lẹ́ ìpààyàn lórúkọ dà o. Bẹ́ẹ̀ ni. Ẹ wo èèyàn mi, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jágbọ́n tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ọ̀kan ló ní àwọn àáfàá ti jẹ́, wọ́n ti jẹ́ ká mọ̀ pé ẹ̀sìn Ìsìlámù kì í ṣe ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn jàgídíjàgan ni. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ mọ̀ yẹn ni. Ọ̀kan ló jẹ́ ó ní àṣẹ rí K1 ti wá wọ ga o pẹ̀lú àṣà yìí o, pẹ̀lú nǹkan tó sọ pé wọ́n wọ ga o. It's just a slang, àṣà lásán ni. Bàbá ẹbẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìgboro ni K1 The Ultimate. Kò lè tán lára ọmọọba kó má kú dànsákì. But ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o wípé ṣẹlẹ̀ àwọn tó sọ pé ó ń gànù àwọn social media, wọ́n lè fi kún láti fẹ́ fi K1 The Ultimate, wọ́n fẹ́ fi orúkọ ẹ̀ pawó ni. Bẹ́ẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run àti ànábì, wọ́n ní ẹ fi bàbá K1 sílẹ̀ o. Kí ló dé gan-an? Wọ́n ní nǹkan kan gbọ́dọ̀ ṣe Olúwayé Màṣá nítorí ó ṣe díẹ̀ lórílẹ̀ yìí náà o. Ẹ̀gbọ́n ọ̀kan ló ní òun gbàgbọ́ pé K1 ó ti wà ní ipò ṣẹmọ̀pọ́jọ́ yẹn, ara ò lè balẹ̀ náà, ẹni tí ìyá ẹ̀ kú orí ẹ̀ máa máa fò lọ ní náà. Bẹ́ẹ̀ ni o, he must have given them enough money. Ó lè ti fún wọn lówó, fún wọn lówó, fún wọn lówó débi pé ṣẹmọ̀pá àwọn afáàmì tó ọba ṣe láṣẹ tẹ́ ara wọn ò ń balẹ̀, wọ́n á sì máa dà á láàmú lọ. Ẹ wọ ẹ̀yà mẹ́rin bàbá mi, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni ẹ bá wa ṣí ẹ̀, ẹ pín wọ́n gbòòrò ayé. Ṣé ìjà ẹ̀sìn wèrè tẹ́ ń jà náà rèé ní ẹ̀yìn mùsùlùmí? Ẹ wo, ẹ subscribe, ẹ like, ẹ subscribe, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ̀. Yorùbá Nation ni la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.